Lórí gbogbo ẹ̀ báwo mi ṣe ya wèrè nínú Olúwa, kò sí bàbá ńlá kó ẹni tó lè fi mí ṣe nǹkan kan torí mo jí ọkọ Olúwa nígbà yẹn. Ṣé ẹ wá ẹ̀yìn? Ọlọ́run fún mi lọ́pàá àṣẹ ni ọmọ mi gbà lówó ewu. I freaking proud different with the Lord. So I will tell each and every one of you here, wherever you are listening to me, it's important you give your freaking life to Christ. Tí bá ní kí n kà á ọdún wá kọjá lọ, òò kò sábà bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni kò sẹ́ni bí rẹ̀. Ó sọjá mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sábà bí rẹ̀. Èmi aráyé sọlọ́kùn mọ̀lẹ́, olúworí, olúworí ló bá mi tú o. Ẹbí rẹ̀ yàtọ̀, ẹ̀dá aráyé, fáráyé kò sábà bí òun o. Mo ti wá, mo ti wá bí o ti rí, kò sẹ́ni bí rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ láyé mi mi ò rí irú ẹ̀. He showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ lọ́wọ́ mi sọ. Bí kò sí ìwọ, ta ló lè rí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí ọdún ògo. Ẹ má bínú o. I go shout, I go sing, kò sábà bí rẹ̀. I go shout, I go sing, kò sẹ́ni bí rẹ̀. For the many, many things you don do for me. Your love is so great. Lè ṣe máa wé iṣẹ́ ọwọ́ rẹ̀. Aráyé sọ pé ó ti tó, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ o, bàbá fẹ́dà. Hold it, hold it, hold it. Mo wá láti wá tún ayé tó ti bàjẹ́ ṣe. Wo bó ṣe dé, ó dárí ẹ̀ṣẹ̀ yìí lọ. Wo bó ṣe dé, tó ń ṣàánú gbogbo ọmọ ẹ̀dá pátá. Ibikíbi tó lọ ló ti ṣàánú. Ó débi ó gbà àánú wọlé. Ó débi ó gbà àánú wọlé o. Èrò tó lọ lọ́nà ẹ gba àánú Olúwa. Aláìsàn ẹ gba àlàáfíà. Alára tí ò pé ẹ gba pípé. Aláìmọ̀ ẹ dìde gbé àkéte. Ìyédè kí gbogbo ẹbí tó lè. Ìyédè kí gbogbo ọ̀nà kó wà rí. Ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba. Ìmọ́lẹ̀ dé, ẹni tó bẹ nínú òkùnkùn ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, gbogbo ẹ̀dá tí bẹ nínú òkùnkùn ẹ wá rí mọ́lẹ̀. Ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege. Ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè yè. Ẹ wá rí mọ́lẹ̀ káyé yín lè di ọ̀tun. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rí mọ́lẹ̀. Why would you walk in the darkness? Easier now. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rí Why would you stay in the darkness? It's not for you. Ẹ wá rí mọ́lẹ̀ o. Hold it.
Nkechi, orin kan wà tí ò tí ì kọ mọ́mì láti ìsàlẹ̀ gba kíní lọ́wọ́ mi jàre, bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn, sọ̀rọ̀ sókè. Nkechi, orin kan wà tí ò tí ì kọ, send message sí mi, "Ìjẹ̀bú, please make my opening." Mo dẹ̀ wò pé mo bọ́ àgbọ̀dọ̀ make Èkìtì mo ti ń bọ̀. Ṣé kí n kọrin tó send sí mi àbí kí n má kọ́? Nkechi, hold it. Ó dúpẹ́ pé orí àánú gbà o.
Nkechi. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Nkechi. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Nkechi. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Nkechi ló ní sọ. Àmì aṣọ ìdá ara lọ. Ẹni tí kò ní àpàdánù.
Ìgbà òótọ́ orí mọ̀. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó forí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbà dòdò, májẹ̀mú tó múyàn dá òkú ìyọ̀nù dá ayé, ọlá òkú ọ̀dẹ́ ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run òdúlẹ̀kùn wo, ó gbébi méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá wá tó ẹ̀dá wáyé, ibi ìrí ìgbàsọ́ba ẹnìkan ò ẹni tí ò wá ọmọ ẹni tí ò rí ọ kò rí kankan o. Ẹni tí ò rí mi kò rí kankan. Ẹni tí ò rí mi iṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí mi kò rí kankan. You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrọ́mọ níṣẹ́ fàyà tí o, àárọ̀ ní ìbánilọ́rùn. You are worthy. Ọba tó gbà mí là o, aláwọ̀ ìmọ̀ o, ìwọ nìkan lògo yẹ. You are worthy, you are worthy, you are worthy, you are worthy of my praise. Hold it, hold it, hold it. One quick one. EndSARS. EndSARS. Ma, wèrè ní ẹ ṣá pé One thing tí mo fẹ́ sọ kẹ́rì bọ̀ ló kúrò mi, ẹ ọkọ mo ya wèrè gan. Àmọ́ bí mo yẹ ya wèrè lórí gbogbo ẹ̀, náà mo ṣe ya wèrè nínú Olúwa. Kò sí bàbá ńlá kó ẹni bọ̀ tó lè fi mí ṣe nǹkan kan torí mo jí òkú Olúwa nígbà yẹn. Ṣé ẹ wá ẹ̀yìn? Ọlọ́run fún mi lọ́pàá àṣẹ ni ọmọ mi gbà lówó ewu. I freaking proud difference with the Lord. So I will tell each and every one of you here, wherever you are listening to me, it's important you give your freaking life to Christ. No matter how bad you are, no matter what you do, hold your God strong. Kò lè fi ẹ́ sílẹ̀ nígbà kan. Ọlọ́run tẹ̀mí mọ́ ni mò ń sọ o. Ìyẹn tó jẹ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run olùjọ mímọ́.
Ẹ ṣe gidi gan. Ṣe rí ibi tá a dé yìí sìn yìí? Ṣe rí ibi tá a dé sìn yìí? Tẹ bá wo ọ̀dọ́ Nkechi, èmi àti ẹ̀lájọ wà ní lẹ́kùn kan. James ń ya wèrè gan tá a bá ti gbé báyìí. Jẹ́ kó tó gbé mi kó tó di gbégbègbè. Àpáta 640. Àpápá. Bóyá best. Ìwọ lolórin ọjọ́ tòní, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń lọ. Fún Nkechi, ẹ̀yin keyboardist, eléyìí ó mọ ibi tó ń lọ. James yẹn máa mú tán mo mọ̀ ṣe mú yìí. Jerry mo yá. Rárá rẹ̀rẹ̀rẹ̀ màpáyà tààtà rẹ̀mọ̀ páyì kéè sára. Jerry mo yá. Hey!
Pẹ̀lú orí ayọ̀, Olùgbàlà yóò padà wá láti ìrètí. Ẹ fògo, ẹ fògo f'Olúwa. Ẹ fògo f'Olúwa. Àwọn áńgẹ́lì tó fàyọ̀.
Èèyàn tí bá bí ẹ èèyàn kejì. Bùkọ́lá èmi ọmọ ìtọ́. Èmi ọmọ ọ̀gọ̀gọ̀ ọ̀gọ̀gọ̀ ibi tí ìgbà ti bọ́ ọ̀pẹ̀ ńlá. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́, ẹni tí ó ní jẹ́ dúpẹ́ sí lọ. Ẹ jẹ́ ká yọ̀, òní sílẹ̀. Bámi tọ́jú ẹ̀. NDS, ọlọ́sìn tọ́pọ̀ ìkejì, ó sọ ó sọ ó sọ ó sọ ó sọ ó sọ. Èyí mi sọ Abdulrasaq, Abdulrasaq mi, ó sọ owó ìtọ́jú lọ. Abdulrasaq. Àbúrò ìtàn lọ́dọ̀